Alágbẹ̀dẹ ni mí, olórí olè. Iná ni mí tí ò mẹ́ni ó da. Bí mo bínú ẹgbẹ́, bí mo sọ̀rọ̀ ìjà, ẹ kàn jọ̀gbọ̀n.
Kí láti wá ṣe sí táwọn adigunjalè?
Gbogbo ẹ̀ kan gbogbo báyìí.
Àwòdì! Àwòdì! Ẹranko burúkú àwọn ojúkọ̀kọ̀.
Ìwọ tó bẹ́ẹ̀.
Àìná.
Ojú ìlú máa lẹ́nu. Ọ tẹ̀lé. Mọ̀dán wo. Lónìí ló forí ẹwà rẹ gúnlẹ̀ ń gbàgede mi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. O mọ̀ pé ní tí ń tọ́ṣẹ́ ò ní jọṣẹ́ ni. Ìyàwó ilé ò gbọ́dọ̀ fọwọ́ atabomi sójú. Ọmọdé tẹ̀ ò gbọ́dọ̀ fi kọ̀ọ̀kan bàbá rẹ̀ wẹ̀. Odìjú ajá ò bá sí ń lé kẹ́lẹ́ bọ́tọ̀ tó lè ṣẹ́rù gẹ́gẹ́. Bàbá rẹ̀ ni tó dánrú rẹ̀ wò, wọ́n jó bí náà ti jó léwé ni.
Láyé bá fẹ́ lọ ìwéré iná o, tí wọ́n fẹ́ lọ pẹ́.
Àṣé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì.
Ohun burúkú wá lóhun burúkú, káwa má ṣe ràjò àìbọ̀ láyé wa mọ́.
Ìwéré iná wọ̀. Ojú ìlú ẹni tí ò tó bẹ́ẹ̀ kó padà. Ìwéré iná, another epic movie tó gbóná rìtìrìtì bí àpárá. Akínrógun lábàáyà gbàgbà tí ń bọ̀ bá dùyàwó aláìlúwà tọ́jú ẹ̀yọ́dà, kí ló fẹ́ ṣẹlẹ̀? Balógun àpáàdì ti fárígá ìjàmbá ayé tí ń pogun o. Ìwéré iná. Bímbọ́ Akíntọ́lá wòdò gbójú olè alọ́kó ló ń kígbe àlùpà ìdá òpàpà parada. Ó tún ti ń lọ o. Ìwéré iná kọjá bẹ́ẹ̀.
Ẹdúró, ẹdúró, ẹdúró.
By Taofik Adéwálé Dìgbòlùjà, the producer of Obìnrin, directed by Adébáyọ̀ Tìjàní, pẹ̀lú àwọn superstar bíi Yínká Quadri, Bímbọ́ Akíntọ́lá, Ibrahim Chatta, Péjú Ògúnmọ́lá, Taofik Adéwálé, Wálé Akóredé, Ayọ̀ Ewébí, Samson Olúwọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Asumo Films International, Block EU 11, Movie City Arena, Bọ́ládé, Oṣòdì ló ń pin tó ń tà. Ó tún wà lọ́dọ̀ Fish World Entertainment, Aṣọ́rí Heritage, Swas Films Nigeria Limited àti Current Films and Music l'Abuja Plaza. Ìwéré iná wẹ́rẹ́wẹ́rẹ́ níná jómọ kàsàkàsà lọ́mọdé tó kó èsì bọ̀.